Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Is justice. Tí ó bá ti sí justice, kò sílùú, kò síjọba. And that is why we are imploring, appealing to the governor of Lagos State to listen to our yearning, to listen to our cry, and do the right thing. I'm appealing to all of us, avoid distraction, avoid division, avoid those that are trying to do everything to bring light, láti jẹ́ kí ìmọ́lẹ̀ tọ̀ sí ẹjọ́ yìí. They would employ everything whatsoever. When anybody's life is taken in a state, in a community, it is the responsibility of the state to find justice for that person. And that is the law. Ohun tó wà ní òfin nìyẹn, that is the constitution. It is not the responsibility of a family. It is not the responsibility of the brother. It is not the responsibility of the friends. It is the responsibility of the community and the society and the government. If the family join, plus. If they don't join, plus. And that is why we all should agree. Every sane person that believes that CCTV is important, whatever faction you believe, whatever you stand, whatever your standpoint, tó bá jẹ́ ohun tí gbogbo àjọ ń sọ yìí ni pé CCTV is crucial and is important. Ibikíbi tó bá ti wà, tó bá jẹ́ ohun tó fẹ́ nìyẹn, don't worry, keep saying the same thing. You make sense to me if that is what you're saying. Make it make sense to me. Nurse tí ò tọ́jú Mohbad rí, this nurse never met Mohbad in her life. She has never treated Mohbad before. And Mohbad needed medical emergency. How are they making a fool of the governor of Lagos State by saying that kind of a story to the governor of Lagos State, to the commissioner of justice, and the people are still walking free? And you're telling the governor of Lagos State that when the victim needed medical emergency, you had to wait for a nurse that was outside Nigeria because the victim does not like to go to hospital. The victim, the same Mohbad that you all said his life is always under threat. The same Mohbad that you claimed is fighting for his life. And a strange nurse that you all did not know. You don't know, Mohbad has never met her before. She has never treated Mohbad before. You don't know her house. You don't know her house, her hospital. And the same nurse eventually came the day she wished, the time she wished, and then administered whatever on Mohbad. And then Mohbad eventually died in her hand, according to the police now. And that same nurse went home that day. For the first 2, 3 days that we are all demanding justice for Mohbad, nobody mentioned the nurse until the police came into the matter. We were looking for Naira Marley, Sam Larry. So I don't say whether they have a part or they don't have a part. Why ta ló ṣe wá báyìí? Ta ló lògbé wa? Ṣé ohun ta fẹ́ fi lọ́mọ lọ́wọ́ lélẹ̀? Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, Nàìjíríà ò lè dá mọ́. Ìwọ gan la ìdábẹ́. You will see somebody speaking the language of justice, language of human rights. They will tell you go and destroy the person's image, and you will jump on social media, you go and do it. Ẹ jọ̀ọ́, ń bo láti ń bo ló ti jọra wọn, tá ń bo síbo. We are in social media age. So that is what they will use. They will come on social media and make a mess of themselves. Gbogbo odù ló máa pè rẹ̀ lọ́yà. Those in government will send out the keypad warriors. Those that took people's life, they will send out the keypad warriors. Who tell you that we're going to be backing down? We're not going to be backing down. Èmi ti ẹ̀ kọjá gbogbo yẹn. Ẹ lọ gbogbo yẹn ẹ ń ṣe exercise ni. Ẹ mọ history mi. I will always fight for justice and the truth. Tó bá jẹ́ ìtàn tí wọ́n fi bọ́ ọ ṣe gbẹ wọ́n tó bá gbẹ̀mí ọ̀tọ́ ọmọ ẹ, ṣé irú ìtàn yẹn ló máa pa fún ẹ and it will make sense to you. Ẹ kò like hospital. Nígbà tẹ wá ru òkú ẹ yẹn, tẹ ru body ẹ yẹn, tẹ ru lọ, tẹ gbé lọ sí Kuramed hospital, ṣé ẹ fẹ́ lọ deposit ẹ̀ sí mọ́ṣúárì ni àbẹ́ ẹ fẹ́ lọ sọ pé kẹfẹ́ save life ẹ? Ẹni tẹ ní kò like hospital. Who is fooling who? Wọ́n lè jẹ́ wà nulẹ̀. Nobody is ready to say why the blood.
A máa fi sí gbogbo eléyìí lórí social media and all of us will say, "No, let it slide," and you are saying Nigeria ò lè dá. You immediately you see this kind of a case, ẹ fi mọ eléyìí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́. Then put your everything to ensure that it stops or it is reduced to the barest minimum so that your children can have a healthy society to live in. Because ẹ kàn ń bímọ, ẹ fẹ́ máa bímọ, kó sáré gba pálí, kó sá kúrò Nàìjíríà. Mélòó gangan ló ń fún visa nu wa? So if this is a story you are selling to the governor of Lagos State, I want the governor to come out and let us see that. Do you buy this kind of a story? As the number one citizen of the state, as the chief security officer of the state, the commissioner is a senior advocate of Nigeria, a commissioner for justice. Is this a story you want to buy in Mohbad's case and let the murderers walk free? That if that is the case you want to buy, if these people will sell this kind of a story and they will walk free, then nobody's life is safe under this government. That means we have voted people that will continue to encourage and aid and abet murderers. Your child, you are not safe. You are not safe. Just be waiting for your own time. Until the government do the right thing, we will know which side they belong. Is either they are on the side of the murderers or they are on the side of the masses demanding justice. We cannot continue to allow this to continue. It's our country. Whether ọjọ́ èèyàn síbẹ̀ o, èèyàn jẹ́ governor kò jẹ́ governor, èèyàn jẹ́ president kò jẹ́ president. If you do not play a part, you cannot live a life that will give you the semblance of happiness and serenity. Only a person that truly loved the governor of Lagos State will want this government to work by asking him to do the right thing. Ẹrú nìkan ló máa lóhùn òní lè sọ òótọ́ ọ̀rọ̀ tá à ń sọ yìí. The moment you start speaking the truth, you become the enemy of so many people. Àwọn tó expect gan, wàá bá wọn di rán dandan. Many things are being revealed in recent time, and I'm like, what? But of course, I have been prepared for so many things. I am ready for many things. I said, not on your life, none of your tactics, none of your pull him down by all means syndrome will make me to stop my voice and my yearning for justice and truth in Mohbad's case and every other case I'm fighting. I have a limited time to stay on earth, but I have a role to play to ensure that I don't gift the burden of underdevelopment, of darkness to my child. Tó bá ti bí ọmọ ẹ, tó dẹ̀ rí bí Nàìjíríà ṣe rí tí gbogbo lọ, tó play part, gbogbo tó fẹ́ gbé fún ọmọ ẹ oní gbogbo nǹkan tí ò bọ́ sí tó ń là kọjá, because nobody will play a part to fix this country if you don't do anything. Ẹ̀yin lẹ fẹ́ jèrè ìlú yìí náà. Ẹ fẹ́ ṣe nǹkan kan, ẹ fẹ́ sacrifice, ẹ fẹ́ dìde sòótọ́. Ta ni kó wá bá yín sọ? Ṣé Japanese ni kó wá máa sọ fún yín? Ghanaian ni kó wá sọ fún yín? French ni kó wá sọ? Ẹni tí wọn ò wá tọ́ dáadáa tó jẹ́ pé gbogbo òun ègún ni. You will now go behind the social media account and you want to castigate somebody like me. Not on your life. It is your cause and it is going to be your cause till eternity, even to your seventh generation. Wọ́n bí ọmọ gbogbo tó fi dàgbà, ìran ìdààmú ìwàhálà ni. Ó tún bẹ̀rẹ̀ sí lókìkí, ó ń gbìyànjú bọ̀, ìdààmú wàhálà ni. Ẹ fẹ́ pa kẹ́mi tó bọ́ lẹ́nu ẹ̀, ẹ ṣe báṣubàṣu bó ṣe ń pọ̀ ẹ̀jẹ̀ tó ń dààmú lẹ́lẹ̀. Ẹ wò, ẹ̀yin tẹ wà ń bẹ̀, ẹ wò, kò sí value for human life títí tó fi ẹ̀mí fi bọ́. Ẹ wá package dead body, ẹ ń rú káàkiri, ẹ ní kí ìjọba máa sọ pé kẹ̀yìn ẹ jẹ̀bi, ẹ ní kí nọ́ọ̀sì máa lọlé. Ó tún wá kú tọ́, ẹ tún sí, ẹ tún lọ wú, ẹ jẹ́ kó fún ẹ kó fẹ́ kó tiẹ̀ rọrí. Ẹ wú pé ẹ fẹ́ wádìí òótọ́, ẹ tún wá wú tọ́, ẹ tún fẹ́ mú òótọ́ lẹ̀. Ta ló ṣégbè wa lọ́lọ́ àbí sọ wa lọ́lọ́ Nàìjíríà? I don't understand. Lẹ́yìn tó bá ti wá ṣe gbogbo eléyìí tán, ẹ fẹ́ fún ní justice. Gbogbo ohun tí ọmọ yìí wá ṣe wàhálà ẹ̀ oṣooṣù, ẹ̀yin tẹ́ gba ẹ̀mí ẹ̀, ẹ dẹ̀ fẹ́ máa jẹ ọ̀rọ̀ gbogbo wàhálà ẹ̀. Ẹ dẹ̀ wà ń bẹ̀ ní ọmọ Nàìjíríà ní ẹ fẹ́ dákẹ́. Ẹ wá ní kí Nàìjíríà ẹ dà fún yín, ẹ fẹ́ kó gbé àwa ọmọ wa. The governor has got a role to play. We cannot continue to be silent. We cannot continue to be silent. And that is why I'm appealing to you. Go into your conscience. Nobody is trying to become a hero here. Òótọ́ ọ̀rọ̀ lè ní ká má sọ̀hún.
CCTV camera, they are in that estate. I have abundantly made it clear that my first duty is to trust the authority. I have been able to trust the police and I've worked with the police. I have been to the Lagos State House of Assembly. I have written petition. I have been to the Commissioner of Police. I have written petition. I have been to the Inspector General of Police. I wrote a petition. I have been to court. I have done everything necessary. I am an adult and a member of the voting public. It is my duty to speak my truth and demand that the right thing should be done. Báwo ni mo ṣe máa wọ̀n pé ẹni tó pa tó ní CCTV nílé ẹ̀ wọ́n pa suddenly CCTV ò ṣiṣẹ́ mọ́? If you wash your hands from Mohbad's case, can you wash your conscience? Tọ́mọ ẹ bá ní CCTV lọ́la tó pa sínú ilé, that is the way if you act anything wrongly, bó ṣe máa pa ẹ̀mí ọmọ ẹ tó máa pa tí CCTV ò dẹ̀ ní ìwúlò tó máa ṣiṣẹ́ nìyẹn. The role you play now, your mindset, ohun tó ń rò lọ́kùn ẹ, pàápàá àwọn tó ń gbìyànjú àti fẹ́ mú òótọ́ yẹn jáde, bí wọ́n ṣe máa bó ohun tó máa ṣe ọmọ ẹ láǹfààní nìyẹn. Make it make sense. Ó ní CCTV. Suddenly CCTV ò ṣiṣẹ́ and witnesses are in that estate saying we have the same building with Mohbad. We have the same house. Ẹni tó kọ́lé Mohbad ló kọ́lé wa, ẹni tó tálé Mohbad ló kọ́lé wa. And the CCTV is storing somewhere. We all know. Èyí tó bá fẹ́ gbà sórí fóònù wa, kóun náà máa tún wá wò lórí fóònù ẹ̀ personally. Tí ó bá fẹ́ kó máa store sínú email kan, CC ó lè wá kó wà mẹ́. But ẹni tó bá tún fẹ́ ní kóun ní extra copy, kóun máa wò lórí fóònù òun, they give to them. Suddenly, the person's life was taken away from him. Suddenly, wọ́n ní CCTV ò ṣiṣẹ́ mọ́. For a whole year, everybody believe, well, CCTV kò sí. But nobody have an idea of anything iCloud, anything. Suddenly, we got a leeway. A tún bẹ̀rẹ̀ sí ń gbé àwọn okay ibi tó wà lélẹ̀ kò sí nǹkan tó fẹ́ ṣe bọ́ ṣe ambush wá gba báyìí ṣe ká ṣe báyìí pẹ̀lú ẹ gbogbo tẹ̀ ń ṣe yẹn ò mí ẹ máa ṣe gbogbo dọ̀tí lọ. You, the energy you are using to destroy me, the energy you are using to attack my name because I am looking for CCTV or whatever it is that is on your mind. If truly you want the truth and justice for Mohbad, use the energy to get the CCTV. If you don't want to go through my own path or source, go and use your own leg, your own intelligence. Find the source because we know the CCTV is crucial, necessary. Energy tẹ fi ń ṣe show tẹ fẹ́ máa fi bú Yomi. Owó tẹ ní tẹ fẹ́ máa fi bú Yomi. Owó tẹ fẹ́ máa send sáwọn èèyàn ẹ lọ sí comment section. Ẹ ṣe fi òótọ́ ọnú yín àti owó yẹn kẹ fi àtẹnájì yẹn kẹ fi wábi tí kámẹ́rà yìí wà ẹ fi èmi lẹ̀ ẹ fi source tèmi lẹ̀. Ṣọpọlọ yín kó yẹ̀pẹ̀ ni ṣé wọn ò tọ́ yín dáadáa ni? Face the truth that you want. If I am saying CCTV is available, it is crucial. And if truly you want CCTV too, if you don't want my source, if you don't like what I am doing, please use the energy to go and find it out because we need it. Ibẹ̀ gangan ni ẹ lè fi ẹ̀tẹ̀ yẹn sílẹ̀ kẹ́ máa lọ pálapàlapà. Ẹni tó ní ta ló embalm, we don't even need to ask anybody. Kedere la máa rí gbogbo ẹ̀. Time wo ni nọ́ọ̀sì wọlé? Ta ló ń treat gbogbo ẹ̀ la máa rí. Ṣé wọ́n dúnkokò nọ́mọ̀sì? A máa rí. Ta ló sáré bọ́ta nu yàrá tó sáré padà? A máa rí. Ta ló ṣe nǹkan nu kitchen? A máa rí. Ta ló fi nǹkan sínú nǹkan nu kitchen? A máa rí gbogbo ẹ̀. Ẹ wá ní ká má lọ bẹ̀ yẹn, ẹ fẹ́ bà wá lórúkọ jẹ́ because we are saying that. Kí ni tèmi pẹ̀lú ti anybody? Any human being that they take his or her life wrongfully in this country, in Nigeria, in Lagos State, is the duty of all of us to ensure that the truth is established. We don't even need to know the person's family. Tẹ́ni yẹn bá jẹ́ orphan ńkọ́? If the victim happens to be an orphan, are we saying we will not stand by the person to ensure the person gets justice? And that is why it is important that the governor of Lagos State needs to understand this, that at a point, somebody, some people, they lied to you. Domestic violence is unacceptable. Stay away from it.
Ọkọ, má na ìyàwó ẹ. Ìyàwó, má na ọkọ ẹ, má attack ọkọ ẹ, má gun ọkọ, má gbọ́kọ létí. Don't do it. They are criminal offences. It could lead to death. Ìwọ àbúrò, má bínú, má ṣe nínú bí débi pé ó máa ní kó lọ pa ẹ̀gbọ́n ẹ. Má àbúrò, ẹ̀gbọ́n, má ṣe nínú bí débi pé ó máa lára àbúrò ẹ tó máa ní kó pa. Ògo ó lè jẹ́ èèyàn kan ló máa fún nínú ìdílé. Go and see my movie, Ibi Ọmọ Placenta, as if I have seen what happened in the movie, in nǹkan tó máa ṣẹlẹ̀. I have shot the movie ever. Only I was on my world tour last year when Mohbad died. Those that were following me on Instagram, Facebook, they know. I was in the middle of my world tour with the same movie, Placenta, Ibi Ọmọ. I went to Canada, America, UK. I think I went back to America. That was when Mohbad died. And I pasted my ticket on the 14th of September 2023 or there, I can't remember, within 13 to 16. I said, I need to go back to Nigeria to go and fight for justice. And that is how you should play a part as a citizen, as a Nigerian, as a human being. Because you have right to life. So please, Nigerians, let's go back again. I have been able to do this intro. We'll go on the musical break, go straight and tweet again. Hashtag justice for Mohbad, hashtag Jide Sanwo-Olu. Tag every relevant individual that you know. They should know that some people are demanding for justice now and they are not backing down. And then it continued to snowball. And when we realize that the government that we are talking about is not honest with the masses, the government is willing to cover up murderers, then we'll be able to take a firm stand. And I must state clearly, anybody can have access to Mohbad's iCloud, to other CCTV. If they throw it on social media, don't come for me. But I don't have control on whoever can throw any evidence on social media. Social media accounts, please go to your Facebook, to your Twitter, go and start posting justice for Mohbad. Justice for Mohbad, hashtag, it will go viral. Hashtag justice for Mohbad, hashtag Jide Sanwo-Olu. Let them know that we want justice. Spread the message. It shall be counted for you.
Business presenter, stop saying.
Wàhálà yẹn gan ẹkọrin látàárọ̀ ẹ̀kan tẹ pẹ́ńpẹ́ńpẹ́ sí. Àdẹ à ń pè orin yẹn ẹ̀kọrin ẹ̀kan tẹ pẹ́ńpẹ́ńpẹ́. To listen to this song critically. He said, "Daddy, I am sorry." I don't know if you have goosebumps. Bóyá o gbọ́ ní irun lára. And that happens to be the only man left fighting for this child. Ẹ da èèyàn láàmú tó yìí. Orin ni bàbá yìí ló fi sọ́nà. Ó fẹ́ mọṣẹ́ kápẹ́ńtà ni bàbá yìí ló fi sọ́nà. Only your father will want you to be better than him. And nobody has right to take the life of anybody's child. Ẹ̀gbọ́n ò ní right láti gba life àbúrò. Àbúrò ò ní life láti gba life ẹ̀gbọ́n. Ìdílé kan lè wọ́n lè jẹ́ ògo kan lọ́lọ́ máa fi síbẹ̀ pé ìdílé yìí, mo fẹ́ràn ìdílé yìí. Bàbá yín ó ń gbàdúrà, ó ń ṣe dáadáa. Bọ́ mi lè pín ẹyọ kan ní máa fún bọ̀ tó máa kárí yín. Ó yá, ẹni tí máa fún rèé. Torí Olúwa, má gbàgbé ìdílé mi, ṣàánú ìdílé mi, ó ní màá dá ẹ lóhùn, I'll give it to. Bọ́lọ̀ ń ṣe ṣe fún Dáfídì nìyẹn. 10 of Joseph's brother wọ́n gbógun tì í. Bàbá wọn béèrè, ó gbàdúrà, ó ṣe dáadáa, ìwà ẹ tẹ́ Ọlọ́run lọ́rùn ló sọ pé òkè máa fún yẹn ní máa fi sínú Joseph. And they went after him. Listen to the song. Abiyamọ ni mò ń pè o. I will play this song and I will play the father's song.